A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial, aka Alógúnmáṣèkà, ọmọ Ògúnbíyì. Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn wa, àṣírí ti tú. A sọ àwọn àgbà bọ̀, wọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú péréte lòtítọ́ máa bá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sọ fún wípé ẹ máa wòran, wọ́n fẹ́ wá ní wọ́n á tó fẹ́ lọ bí atẹ́gùn. At the end of the day ńkọ́, àṣírí ti wá tú báyìí. Ah, Dúpẹ́ Onítìrí, ó sì torí owó, ó sì ta ìran rẹ̀, ó ta ìran Yorùbá nítorí owó. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó máa jẹ́ àjòjì fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá dàbí irọ́, tí n bá sọ̀rọ̀ yìí tán, àǹfààní wà fún Dúpẹ́ Onítìrí kó wá debunk ẹ̀. Àǹfààní sì wà fún Ṣóyẹ kó ya wèrè tó jẹ́ ajá ẹ̀ tàbí black goat, anybody nínú àwọn ajá tó ń kó nínú àwọn, anybody nínú àwọn dìgbòlugi tí ó ń kó káàkiri, òkọ́ lè jáde kó wá debunk ẹ̀. Ìgbà yẹn làá máa gbé evidence jáde, torí pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ní kí nǹkan má ba bàjẹ́, ká ṣe sùúrù, ká ṣe gbá. Ṣùgbọ́n nǹkan tí ń kọjá bá a ṣe rò. Kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan gan, mo sọ̀rọ̀ kan fún wa ní last year, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, torí wípé a fi bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú ara wa tó, ìfẹ́ tó dẹ̀ wà láàrin àwa ọmọ Yorùbá ó kún, ṣùgbọ́n kò kún tó, kò kún tó. Mo sọ fún wa ní last year, mo ní àbá gba òmìnira ní last year pé ìyá Onítìrí òun ló bà iṣẹ́ yẹn jẹ́. Ṣùgbọ́n a lot of people wọ́n ní ẹ ok, ẹ Onítìrí, ẹ kò rí bẹ́ẹ̀, irọ́ là ń pa, kíníkan kìnìkan. Mo rí pé gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ta lọ ní meeting pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọn ò rán mi sí anybody, ṣùgbọ́n Ọlọ́run tún ti ń ṣe báyìí. Mo láǹfààní láti sọ fún wa wípé Ọlọ́run ti ń ṣe. Ọlọ́run ti ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti ń ṣe. Kí ni ìyá Onítìrí ṣe ní last year? Nígbà tí ìyá Onítìrí tí dìgbòlugi tó fi ti bàbá wa Professor Banji Akíntóyè, Dìgbòlugi Adéníran, tó jẹ́ wípé gbogbo nǹkan tí bàbá bá plan, gbogbo àwọn tó bá bá sọ̀rọ̀, gbogbo bí nǹkan ṣe lọ, nítorí àkúnjẹ, nítorí àìnítẹ̀lọ́rùn, bàbá yìí á lọ sell gbogbo information yẹn fún ìyá Onítìrí, kì ìyá Onítìrí á sáré lọ gbé fún àwọn tó ń bá ṣiṣẹ́. Mo fi Ọlọ́run àlàyé fi ṣẹ̀rí fún yín, last year ni Yorùbá Nation bá dúró. Ó yé àwọn tó yé, ó yé àwọn tí ó yé. Àwọn tó bá wà nù system, they will know that I know what I'm talking about. Ẹ jẹ́ kí n sọ kúlẹ̀kúlẹ̀ fún wa, báwo ni Dúpẹ́ Onídọ̀tí ṣe rí opportunity láti sún ìrìn àjò yìí síwájú. Gbogbo wa la gbọ́ nígbà tó ń bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, President Muhammadu Buhari, ó rán àwọn àgbààgbà ilẹ̀ kan, káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, ó rán wọn lọ bá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó rán wọn lọ bá wọn ní Kotonu. Ó ní open cheque rèé, ẹ kọ̀ọ̀kan tó bá wù yín síbẹ̀, ẹ sọ̀kan tẹ́ bá fẹ́. Nǹkan táwa kọ́ fẹ́ ní à ní kó campaign fún wa. Nǹkan táwa kọ́ fẹ́ ni wípé má bá wọn dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ̀, kò dákẹ́. Àmọ́ ẹ mọ̀, Ẹni tí ẹ̀jẹ̀ ọmọ ọkọ bá wà lára ẹ̀, kò síbi tó lè lọ, wọ́n á mọ̀ pọ̀ mọ́ ọkọ ni. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n reject owó yẹn nítorí wípé omi ti wà láàmù káwọn tó gbómi tí wọ́n wá. Nǹkan kan ládìyẹ ń jẹ kágbàdo tó délé ayé. Nítorí wípé Ọlọ́run Ọba ló rán Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ilẹ̀ yarí kanlẹ̀, wọ́n ní, "You are a Fulani man, I am a Yoruba man, you have to leave our land." Kò ń ṣe wọ́n ní nǹkan tí mo confirm ni. Wọ́n ní pé kò ń ṣe wọ́n ní pé eléyìí bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó bẹ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbowó lọ́wọ́ wa náà, gbowó kó dákẹ́ ẹ, kìnnìkan kìnnìkan. Wọ́n ṣá persuade bàbá yìí torí ọ̀rọ̀ Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Torí tiwọn ni wọ́n ṣe gbé Buratai tó jẹ́ Chief of Armed Staff, wọ́n sọ di ambassador Nàìjíríà tó Kotonu, pé kó lè máa wà ní Kotonu as the Chief of Armed Staff, á lè wà easy fún láti capture Chief Sunday Igboho. At the end of the day, ó fowó bẹ̀ wọ́n, ó ṣe gbogbo ẹ̀. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n sọ fún Chief Sunday Igboho pé ó rẹ̀ gbowó kó jáwọ́ nù kínní yìí, tá bá gborílẹ̀-èdè náà, ṣówó kọ́ ló ń wá ni? Ṣé kò kọ́ ló ń wá ni? Chief Sunday Igboho ní rárá, owó kọ́ láwọn wá. Ìyàtọ̀ tó wà láàrin Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akíntóyè, tí wọ́n jẹ́ olórí leader tó jẹ́ the only and loyal leader of Yorùbá Nation struggle, tí wọ́n jẹ́ olórí kan ṣoṣo táwa mọ̀, tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ mọ̀, ìyàtọ̀ tó wà láàrin ẹ̀hún àwọn àti Dúpẹ́ Onídọ̀tí tó dọ́gbọ́n wá dá ẹgbẹ́ sílẹ̀ tó ń pè ní Òmìnira. Yeah, I got right. I know what I'm talking about. I know what I'm talking about. Only the intelligent ones will understand what I'm talking about. Dúpẹ́, okay, now wọ́n fowó bẹ́ wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Chief Sunday Igboho ní ṣebí ìbọn ló wà lọ́wọ́ ọlọ́pàá tó tẹ̀lé wáyé, so because kọlọ́pàá Nàìjíríà ò lè gbébọn wọnú Kòtónú. Àwọn ọlọ́pàá Kòtónú bíbà tí wọ́n tẹ̀lé wọ wá sí prison, ó ní ṣé ìbíbọn ni wọ́n gbé dání, ẹ̀gbá lọ́wọ́ wọn kó fi fọ́ orí mi. Imagine, èló lówó tó fi ń bẹ sí Sunday Igboho tí wọ́n gbà? $500 million. Wọ́n sọ fún mi, mo fojú rí document yẹn. $500 million. Ṣé 520 kọ́ ni? Bóyá 500 or five, wẹ́ ká tẹ̀ sọ pé $500 million. Wọ́n ní eléyìí kò gbà ń pò kò gbà. Ó dàbí kó sọ pé acceptance fees, pé o tiẹ̀ kọ́kọ́ gbà pé o ṣe Yorùbá Nation mọ́, a máa fún ẹ ní $500 million, kó ṣẹ̀ṣẹ̀ wá sọ nǹkan tó bá fẹ́ ní Nàìjíríà. Ẹ imagine. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, gẹ́gẹ́ bí ọmọ kan tó jẹ́ ǹgbà tí bàbá wa ń ṣe ọmọ àlè, tó yàtọ̀ sí gbogbo àwọn tí wọ́n ti ń pariwo kíní tẹ́lẹ̀, tó jẹ́ pé tó bá fún wọn ní small change báyìí, wọ́n á sáré wọn, wọ́n á panu mọ́. Bàbá Professor Banji Akíntóyè náà, wọ́n yarí kanlẹ̀, wọ́n ní àgbowó sẹ̀, ìwọ̀nba tó kù táwọn fẹ́ lò láyé yìí, àwọn fẹ́ fi sin ilẹ̀ Yorùbá, àwọn fẹ́ fi jẹ́ kílẹ̀ Yorùbá bọ́ sí i, káwọn fi túnlẹ̀ Yorùbá ṣe kí àwọn tó jọ́lọ́hún pè ní. Kí ni Professor Banji Akíntóyè tú kí ló tún fẹ́ fi gbádùn pẹ̀lú ọjọ́ orí wọn yẹn? Kò sí kankan tó fẹ́ jẹ́ ìgbádùn fún wọn tàbí ìdùnnú fún wọn ju pé ká gba ilẹ̀ Yorùbá, kí kọ́lọ́run adẹ̀jẹ̀ kẹ́mi wọn gùn dáadáa, ju pé ká gbálẹ̀ Yorùbá lójú wọn, kọ́ di àsíá Yorùbá Nation mú, kọ́ ka anthem Yorùbá Nation, ká dẹ̀ declare Yorùbá Nation, ká dẹ̀ raise flag Yorùbá Nation, kọ́ dẹ̀ recognize Yorùbá Nation lójú ẹ̀mí wọn. Lágbára Ọlọ́run, aṣojú èmi náà kò ní sẹ́yìn mi.
Màá dé wà lálàáfíà, mi ní sínú nira gbà, mi dẹ̀ ní síra àmọ́. That is all Baba want. Káwa ọmọ Yorùbá lè kúrò lóko ẹrú, kíyà ayé jà wa ọmọ Yorùbá mọ́. That is all our father, Professor Adebanji Akintoye, that is all he wants. Baba don't even need anything from anybody. Kí l'anybody wá tiẹ̀ níta fẹ́ fún bàbá? Bàbá tó ti ń jayé ẹ̀bọ̀ for the past 88 years, kí ni wọn ì tí bá pàdé rí? Ìgbádùn wo ni irú àwa ọmọ sí yìí fẹ́ jẹ tí bàbá máa ní à no, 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 no. Oore ọ̀fẹ́ ló kù tí bàbá ń dúró dè. Kọ́lọ́run á dẹ̀ jẹ́ kó pẹ́ fún wa. Wọ́n á pẹ́ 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 pẹ́, abẹ́rẹ́ àdókínní, ìkìrùkẹ̀rẹ̀ àdókínní. Wọ́n á pẹ́ pẹ́ pẹ́, ewé pẹ́pẹ́ ló ní kọ́ pẹ́, ewé gbòǹgbò ló ní kọ́ gbó. Bàbá, ẹ pẹ́, ẹ gbó. Àkàwátà dẹ̀ ń bọ̀ lẹ́yìn yín náà, à pẹ́, à gbó, à dàgbà, à fèrìgì jobì. Bẹ́ẹ̀ ni. Now federal government wá wò pé now Chief Sunday Igboho, wọ́n ti yarí, Professor Banji Akíntóyè, wọ́n ti yarí páwọn ò gbowó, ibi táwọn fojú sí ọ̀nà ò gbabẹ̀. Àṣírí ní ọ̀rọ̀ tí mo fẹ́ gé fún yín lọ́sàn-án yìí, wọn ò fẹ́ jẹ́ ká sọ síta because àti bí one month ago làṣírí ti tú. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi wọn kì í ṣèdọ̀tí ní ojú tèmi, mi ní gbà. Ó wà ní reason why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn hate mi nínú struggle yìí, tí wọn kì í fẹ́ ṣèdọ̀tí lójú mi. Àfi kó má ṣe mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́ kó ga bí sọ́mọ̀, wọn bí ìyá ẹ̀rẹ̀ wá wálẹ̀. Tá ń jó tájá Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀ tá ń bá bá ẹ má ṣèdọ̀tí níwájú tèmi ni. Tó bá ti ń hùwà ọmọlúàbí, o ò lè ní problem pẹ̀lú èmi. Ẹ lọ wo gbogbo àwọn tí mo ti sọ̀rọ̀ wọn, not tí mo sọ̀rọ̀ wọn gọ̀rọ̀ o, tí mo sọ̀rọ̀ wọn lórí social media. They are people that I can confront. Nǹkan tí mi bá lè sọ nípa èèyàn lójú ẹ̀, èmi ò kì í sọ lẹ́yìn ẹ̀. Mo fi Ọlọ́run ọba tó dọ̀run àtayé fi búra fún yín. Ẹ̀yin follower mi náà mọ̀ ọ́, kẹ̀yin subscribers mi mọ̀ ọ́, ẹ̀yin ìyá àti bàbá mi mọ̀ ọ́. Ṣé mi tí mo ti ń bá federal government fà láti 2011, tí mo ti ń jẹ́ kó yé wọn pé sẹ́ oko ẹrú la wà, mass burial for all our leaders. Yes, pẹ̀lú ògo Ọlọ́run, n tó dẹ̀ máa padà gbẹ̀yìn gbogbo ẹ̀yin bàbá burúkú àtìyá burúkú tẹ́ ń da ilẹ̀ Yorùbá láàmú, n tó máa padà gbẹ̀yìn nìyẹn. N táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó máa gbéra dìde, tó máa padà ṣe fún yín nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. That's not where I'm going. Ìgbà tó wò pé ọ̀nà wo làwọn tún lè gbà, ok, ẹnìkan nínú àwọn tó wà l'Ábùjá, nínú àwọn strategy department, ṣe mọ̀ pé every government, they always have two strategy, the positive strategy and the negative strategy. Mi mọ̀ kọ́ tó ń pè wọ́n ní Nàìjíríà, but ní àwọn foreign country, they call them strategists, and they are also called CA, character assassinators. Àwọn ló máa ń lò. They call them character assassinators in some foreign countries. Iṣẹ́ tiwọn ni wípé kò sí báwọn aráàlú ṣe lè nífẹ̀ẹ́ tó, wọ́n á sọ ẹ́ dẹni yẹpẹrẹ. It is mostly common in the political arena, in the political area, in the politics community. Character assassination is mostly common in the community of politics. Àwọn politicians ni wọ́n máa sábà lò. Ẹ lè rí tó máa kọ̀ déédéé gbéyàn kan dìde, tó máa gbé ọmọ kékeré dìde tó lóyún sínú, tọmọ yá dẹ̀ máa dúró dúró pé òun ló rape òun tó fóun lóyún. A lot of people things like that. Buratai ó wá ránṣẹ́ pé àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí àìtí fẹ́ dárúkọ wọn pé ọmọ yìí yìí kò máa gbowó lọ́wọ́ wa.
A máa promise heaven and earth, kò máa gbowó. Kí la fẹ́ ṣe? Nígbà yẹn, wọ́n gbé àwọn bàbá olórí burúkú kan, káwọn bàbá bomb bastard kan, wọ́n gbé wọn dìde. Àwọn náà wá bá Chief Sunday Igboho, tí àìtí fẹ́ dárúkọ wọn for some reasons. Wọ́n bá Chief Sunday Igboho àti Professor Banji Akíntóyè sọ̀rọ̀ débi pé wọ́n tún bá lọ́ọ̀yà wọn sọ̀rọ̀. Wọ́n yarí kanlẹ̀ pé sẹ́ẹ̀ kò jọ mi lè dálẹ̀ ọmọ Yorùbá, kàkà kí n dálẹ̀ ọmọ Yorùbá kọ́ ló ń gbẹ̀mí lẹ́nu àwọn. Àwọn tó wá mọ Chief Sunday Igboho dáadáa, wọ́n wá pe Buratai pé, "Wá, ọ̀gbẹ́ni bọ̀bọ̀ yìí, nǹkan tó bá náà máa ṣe, ó máa ṣe o. Bọ̀bọ̀ tó ń pè ní Sunday Igboho yẹn, ẹ mọ̀, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹran tí ọ̀ká bá fẹ̀yìn mú, ẹnu ọ̀ká ní kú sí ni o. Anything tó bá gbé ọwọ́ èlé báyìí, nǹkan yẹn, nǹkan tó bá lóun fẹ́ fi ṣe ló máa fi ṣe o. Bó ṣe lóun fẹ́ gba Yorùbá Nation fún wọn yẹn, tẹ́ ẹ̀ bá múra, ó máa gbà." Wọ́n ní ẹ̀, wọ́n ní ẹ̀, wọ́n ní bó ṣe wà yẹn, kò ṣeé pa, kò ṣeé lù, kò ṣeé ṣe kinní kan. Wọ́n ṣàka oríṣiríṣi nǹkan fún wọn tí wọ́n jẹ́ kó mọ̀ pé Chief Sunday Igboho ṣeé mú, kò ṣeé pa, kò ṣeé nà, kò ṣeé ṣe gbá, kò ṣeé ṣàwo, pé èyí náà ẹ̀wò kan tẹ́ ṣe fún ẹni yẹn. Wá make reference pé ẹ wò ẹ máa dúró battalions tẹ lọ ka mọ́lé ni, ṣé mọ bó ṣe jáde ni Sunday Igboho. Ẹni nǹkan tó ń jẹ́ Sunday Igboho nìyẹn. Èèyàn kan ṣoṣo tó ń jẹ́ orúkọ odindi ìlú, kò jẹ́ kẹ́ mọ̀ pé ó lè dára tó dindi ìlú ò lè dà. Wọ́n ní bẹ́ẹ̀ nípa àwọn mọ̀ ó kìkí làwọn fẹ́ ṣe. Ọ wá gbé ọ̀rọ̀ yẹn bá ṣe gbọ́, torí mi tí fẹ́ túnṣe dé dìkòkò. Wọ́n ní wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ bá àwọn elders, àwọn elders forum kan. Àwọn yẹn wá ní wọ́n mọmọ kan tí wọ́n lò nígbà tó fẹ́ da OPC rú. Kábíyèsí Ọlọ́run! Ah, ó dùn mí pé mi ti gbọ́ gbogbo tàn ìtẹ́lẹ̀ kémi ó panu. Ó ṣeéṣe káwọn other media má sọ nǹkan tí mò ń sọ yìí. Èmi ń sọ nítorí pé mi wà bẹ́ẹ̀ gbàtọ̀, nítorí pé mi gbọ́, mi ì dẹ̀ lè dákẹ́. Yes, mo mọ̀ pé lot of media ń try láti lo diplomacy ẹ̀ẹ̀kẹ́ káwọn má sọ̀rọ̀. No, I am not like that. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. I will always call a spade a spade. Yes. Ìkọ́nú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wá ní à ọmọ kan la lò. Tẹ bá rántí nígbà yí Ọbásanjọ́ tó OPC ń gbóná gan, tó ń ṣe chuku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 , tó ń gbóná gidi gan. Ọ̀nà òkè ọmọ kan la lò ní, because nígbà tó Ọbásanjọ́ wà lóye OPC, OPC ń gbóná débi wípé wọ́n fẹ́ fọ gbogbo ìlú mọ́. Bàbá wa Ìbà Gani tó dà. Ǹgbà tí mo gbọ́ history yìí, mo mọ̀ pé yes, Gani Adams ti ṣiṣẹ́ sẹ́yìn. Ah, wọ́n ròyìn iṣẹ́ tí Ìbà Gani Adams ṣe ń gbà yẹn. Kò sẹ́ni tó bíire kó jalè ńlẹ̀ Yorùbá, kò sẹ́ni. Ah, wọ́n ròyìn bí Ìbà Gani Adams ṣe ń fọlẹ̀ Yorùbá mọ́. Ah, ìgbà tí mo gbọ́ story yẹn, mo rò pé ah, and this is a man tí mi tiẹ̀ mọ̀ pọ́ ti ṣèkọ́ tó jọ mọ́ bẹ́ẹ̀. Ah, Ìbà kábíyèsí o. Ah, Ìbà Gani Adams, bàbá wa Ìbà Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, mo kí yín bàbá. Nǹkan tí mo gbọ́ pẹ̀ ṣe yìí, ó surprise mi. Wọ́n ní nígbà yẹn báwọn OPC wọ́n ń fọlẹ̀ Yorùbá mọ́ gidi gan, wọ́n ń wó tuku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 tu. Wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n ní àwọn Northern Forum, wọ́n wá send signal sílẹ̀ Yorùbá pé ẹ wá, ọmọ yín tí ó ń ṣe kínní pó ń disturb àwọn èèyàn wa o, kíníkan kíníkan o, gbogbo àwọn ibi táwọn tí ń jẹ òkànnà tí ń dí o, kíníkan kíníkan. Wọ́n wá ní wọ́n wá wò pé kí láwọn lè fi stop iṣẹ́ tí Ìbà Gani Adams ń ṣe yẹn. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n ní ẹ pé bí wọ́n rán wọn lọ sí prison, bí lẹ́yìn ìgbà tó dé ni, bóyá kó tó rán wọn lọ prison tàbí lẹ́yìn ìgbà tó dé. Wọ́n ní wọ́n rán Dúpẹ́ Onítìrí Wọ́n rán lọ sáàárín àwọn OPC kó lọ dà wọ́n rú. Dúpẹ́ Onítìrí, wọ́n ní Dúpẹ́ Onítìrí ó sọ fún Ìbà Gani Adams pé à bàbá Fáṣẹ̀hùn tó jọ̀gá wọn pó ti gba 100 million. Wọ́n ló sọ pé à bàbá yẹn máa fi yín rúgbó ni, ó tó ti lọ gbowó lọ́wọ́ Ọbásanjọ́, bọ́básanjọ́ ti fún 100 million. Hey! Táwọn ọmọ Oòduà tí wọ́n ń ṣàrìndìn tí wọ́n gbọ́ yẹn lásán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá bàbá ìjà, ìjà yìí pọ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jà. Látara ìjà tí wọ́n ń jà tó di pé wọ́n ń bára wọn jà, wọ́n ń para wọn, wọ́n ń sunlé ara wọn. Ìjọ yẹn gangan ni wọ́n sunlé epo kan ní, kí ló kọ area yìí o, ṣé bí àìsọ lọ àbí kankan tí bá rántí, màá tún sọ lórí next show mi. Tí bá rántí kí n tó ṣe show ìtàn, màá rántí lórí next show tí n bá tún fẹ́ ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sun property ra wọn, bára wọn jà. Gọ́ọ̀mẹ̀ntì interfere, wọ́n camp OPC, wọ́n wá pín sí méjì. Dúpẹ́ Onítìrí ó lo divide and rule, ó pín wọn sí méjì. OPC Ìbà Gani Adams ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, OPC Fáṣẹ̀hùn ó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ǹgbà táṣìírí máa wá padà tú, bàbá yẹn ti jáwọ́ náà. Ó Dúpẹ́ Onítìrí ó frustrate bàbá yẹn débi wípé tẹ́mi fi bọ́ lẹ́nu bàbá yẹn ni. Wọ́n ní kò tí fi bẹ́ẹ̀ pọ̀ pẹ̀jú tí bàbá yẹn kú náà. Wọ́n ní ìrònú ẹ̀, rabaraba ẹ̀, ó wà nǹkan tó pa bàbá yẹn. This the same Dúpẹ́ Onítìrí, wọ́n wá sọ pé ta ló lè bá wọn get ọmọbìnrin yẹn, ṣó sì wà láyé àbí ṣé wọ́n lẹ́lòmíì tó ń ṣe irúṣẹ́ yẹn? Kẹ́ lè mọ̀ pé ní politics, àwọn tó ń jẹ́nu politics pọ̀. Kò ń ṣàwọn olóṣèlú tó ń lọ fún governor, kò ń ṣàwọn tó ń contest fún post, kò ń ṣàwọn nìkan ló ń jẹun òṣèlú. Ẹ tún wo iṣẹ́ tí àwọn yẹn tún ń ṣe, character assassinator, àwọn tó máa ń ba career èèyàn jẹ́. Wọ́n ní wọ́n pe Dúpẹ́ Onítìrí, wọ́n nígbà yóò wà Dubai. Wọ́n ní Dubai pé ńgbà tó pè ó ní à ń pẹ́ gbé ohun tí mo mọ̀ jẹ dé, pé ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní pé òun lè ṣe, ṣùgbọ́n òun ò lè wá Nàìjíríà báyìí torí pé òun jẹ gbèsè lẹ́ẹ̀gan. Wọ́n ní Dúpẹ́ ó lahùn fún wọn pé òun jẹ gbèsè gan sábẹ́òkúta sí Ogun State. Wọ́n ní gbèsè kí ló jẹ? Ó ní ẹ ìgbà tóun contest l'Ékòó, póun lọ loan ní Ogun State, póun loan, póun yáwó káàkiri, pé so therefore òun ò lè wá Nàìjíríà. Wọ́n ní federal government, wọ́n ní àwọn tó gbéṣẹ́ fún wọ́n dẹ̀ ní kó má worry, pé wọ́n dẹ̀ clear gbogbo bill tó jẹ. Ìyẹn àwọn tó sọ fún wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn kan náà sì ń dìde báyìí nísìnyìí tí wọ́n ń dúró dúró pé Dúpẹ́ jẹ́ àwọn olówó, kò ì sanwó àwọn. Wọ́n ní wọ́n fún lówó, bóyá wà lọ clear bill yẹn, bóyá kò clear, we don't know. After tí wọ́n san gbèsè tó jẹ tán, wọ́n ní wọ́n fún ní 285 million ni wọ́n ní wọ́n gbé fún Dúpẹ́ Onítìrí fúnṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹni kí Dúpẹ́ Onítìrí jáde kó wá counter ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹni kí Dúpẹ́ Onítìrí kó fi gbogbo nǹkan tó máa jẹ́ nígbésí ayé ẹ̀, tàbí gbogbo nǹkan tó ti jẹ́ nígbésí ayé ẹ̀, tàbọ́mọ tó ń wò lójú, ẹni kó wá fi búra níwájú Ògún. Torí tí bá ní kó lo Báíbù, kò ń ṣe pé ó fẹ́ dúró wájú wa. Ó lè mú pépà, kó lè mú pépà tọkọ Holy Bible sí, kó jẹ́ story book ló wà nú ẹ̀. Ká lè ní kó mú Kùrán, gbogbo àwọn ìsìn àjòjì yẹn àgbà kó fi búra, kó record ẹ̀ báyìí níwájú Ògún, kó dẹ̀ máa fi, kó máa fi ra ẹ̀ ré, kó máa fi ọmọ ẹ̀ ré, kó máa fi ọmọ tí ò tí bí ré. 285, àbí tm kí tiẹ̀ má sọ figure tí ó bá right, ẹ jẹ́ 285 million ní up front tó kọ́kọ́ fún pé.
Pé gbà máa fi ṣiṣẹ́ lọ. Wọn ì tí sanwó ẹ̀ tán o. 285 million ni wọ́n gbé fún Dúpẹ́ Onítìrí fúnṣẹ́ tó ń ṣe yìí. A dẹ̀ ń work on that receipt, torí pé bá ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ náà la gbọ́n lé àlè. Yes. 285 million òun ni wọ́n fún Dúpẹ́ Onítìrí as up front. Ìyẹn Dúpẹ́ tó ń tà àwọn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí. Tẹ́yìn èèyàn bá rò pé bóyá àhesọ ọ̀rọ̀ ni mò ń sọ, tàbí tẹ́ bá rò pé bóyá Àràbù ni mò ń rà, ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn lókè ní federal level, contact them, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ máa gbọ́ ìyálà ìyá ọ̀rọ̀. Tẹ́ bá kó fẹ́ bí wọ́n lọ́rọ̀, ẹ ní kó jọ, iṣẹ́ wo ni Dúpẹ́ Onítìrí ń ṣe? Àbẹ́yìn tẹ́yìn òkè, gbogbo wa la mọṣẹ́ tí Dúpẹ́ Onítìrí dẹ̀, gbogbo wa la mọṣẹ́ tí Kudirat Abíọ́lá ń ṣe, gbogbo wa la mọṣẹ́ tí a lot of high status woman wọ́n ń ṣe. Iṣẹ́ wo ni Dúpẹ́ Onítìrí ń ṣe? Because as far as I'm concerned, ilé tí Abíọ́lá rà fún ní UK gan, agbọ́pọ̀ ti tà níbi tó jẹ gbèsè dé, nítorí pé ó fẹ́ run fún governor in Lagos State. She is full of fake life. Ẹni tí ó bá dẹ̀ jẹ́ni tó gbọ́n nínú, tó gbọ́n níta, you can never know the type of person she is. Torí 285 million ni Dúpẹ́ Onítìrí ṣe ń ta ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo fi Àlùkùránì fi búra fẹ́yìn mùsùlùmí, mo fi Báíbù fi ṣẹlẹ́rìí fún yín. Dúpẹ́ ń ta àwọn Yorùbá lọ́wọ́ báyìí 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 báyìí. Ó dẹ̀ sì bá ní kò tí bàjẹ́. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá fi búra fún gbogbo yín, ilẹ̀ Yorùbá bá ti dúró ní last year. Declaration òfò tí Dúpẹ́ Onítìrí ṣe yẹn, ó fi bà nǹkan jẹ́ gidi gan. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹnu mi gbà á. Ẹ̀yin náà ẹ wò ó, ẹni tó fi 500 million tí wọ́n fi lọ, $500 million tí wọ́n fi lọ, tí ó gbà á, tó bá ṣẹ́wó yẹn, bóyá ni kò ní fẹ́ wọ trillion. Wọ́n fi $500 million wọ́n fi ń bẹ̀yàn, kò gbà á. Ẹni tó ń fìyẹn bẹ̀ tí ó gbà, ẹnìkan tó wá fi ₦285 million tí wọ́n fún tó gbà, tó ń ṣiṣẹ́ ẹ̀, kó máa pe ẹni tó fi $500 million tí wọ́n fi bẹ̀ tí ó gbà, kó wá máa pè lólè. Is that not madness? Is that not madness? Ó tiẹ̀ ní obìnrin kan tí wọ́n send sí mi lórí show brọ́dà mi Àpótí Ẹ̀rí dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ fún arábìnrin yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín náà alábòsí ni yín. Tó bá jẹ́ mo mọ orúkọ woman yẹn ni màá da. Woman yẹn ló ṣe ni wọ́n ṣò lórí program Àpótí Ẹ̀rí of recent, tó ń sọ kátikàti, tó ń sọ pé àwọn lọ sue bàbá, páwọn competition against bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá Yílóge àti ẹni bóyá Pastor Adesina àbí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣá ni wọ́n dárúkọ ẹni yẹn. Wọ́n ní wọ́n competition against ẹni yẹn, pé wọ́n kọ́ against bàbá Akíntóyè kàtàwọn ẹni yẹn, pé nítorí wípé Reserve Bank tí wọ́n lọ sí is a criminal act. Ẹ̀dùn náà, ṣáwọn ọmọ ìyá Onítìrí, ṣé ṣátẹ́gùn fẹ́ sí wọn lọ́pọlọ ni? Wẹ́ẹ́, You are all semi-illiterate. Yes, àti ìyá Onítìrí àti gbogbo àwọn tí wọ́n jọ ń tẹ̀léra wọn, they are all semi-illiterate. Gbogbo ẹnu ni mo fi sọ, mi yọ sọ. Ẹ wo woman yẹn, ó ní ẹ àwọn ti kọ petition against bàbá wa Professor Banji Akíntóyè, páwọn dẹ̀ ti mú lọ Àbújá, ń pé wọ́n dẹ̀ ti fún àwọn ní signal ní Àbújá pé wọ́n ti rí petition yẹn. A ti sọ pé ẹ̀yin fún ara yín, àwa ti sọ láti ilẹ̀, a ní pé Dúpẹ́, ṣèbí a sọ fún yín the other time, a ní wọ́n ní wọ́n rí Dúpẹ́ Onítìrí l'Àbújá, ẹni wọ́n rí. Ṣé wọ́n ti máa fẹ́nu wọn kà báyìí? Bí irọ́ bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan ṣoṣo báyìí, kódà kò tó ìṣẹ́jú kan, àyà ojú kí èèyàn tó lajú kó tó dijú, òótọ́ máa bá. Wọ́n máa ń confess fún ara ẹ̀, ó náwọn kọ petition pọ́ send ẹ̀ sí Àbújá against Baba Akíntóyè lórí Reserve Bank tí wọ́n ṣí. Ṣé rò pé Baba Akíntóyè, ṣé rò pé ó jẹ́ semi illiterate bíi tiyín ni? Did you think Baba Akintoye can be stupid like you all do, like you all does? Did you think Baba Akintoye will be stupid to the extent of declaring something without a solid document? Ara nǹkan tá à ń sọ fún yín nìyẹn wípé system táwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa ẹni ọ̀wọ̀, bàbá wa Commander Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, system tí wọ́n ń lò nísìnyí, tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, tí wọ́n rá ń ṣiṣẹ́ wọn, tó rá ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tọ́lọ́run dẹ̀ ń ṣàmì sí, ó ń fọ́ àwọn ìyá Onítìrí lórí, ó ń fọ́ àwọn ṣó yẹ kó ya wèrè lórí, ó ń fọ́ àwọn scapegoat, ó ń fọ́ àwọn black goat, ó ń fọ́ ogun wọn lórí, ó ń fọ́ wọn lórí. Tó mo ti sọ fún yín, mo ní ibi tá máa bá yọ sí yín, ẹ fẹ́ sá wọlẹ̀, kílẹ̀ ò ní lanu fún yín kẹ́ sáwọ̀. Bàbá Akíntóyè is a professor. Professor kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n ẹni tọ́wọ̀ bá tọ́ sí, èèyàn ní láti fún. He is an emeritus professor. He is not a semi-illiterate. Drop out ní Dúpẹ́ Onítìrí náà, drop out ní. Iṣẹ́ wo ni Dúpẹ́ Onítìrí ń ṣe láti gbèsè ayé ẹ̀? Iṣẹ́ tábíọ́lá fi ń ṣe ni mo ti sọ yẹn. Ẹni tó bá fẹ́ ba tiẹ̀ jẹ́, Dúpẹ́ Onítìrí ló bá rán sí. Tó bá fẹ́ bring ẹ̀ down, tó bá fẹ́ set ẹ̀ up. Ẹnìkan pè mí, ó ní Dúpẹ́ Onítìrí, ó ní she has a hand of death. Ọwọ́ kú lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Anything tó bá fi lè gbọ́wọ́ lé báyìí, nǹkan yẹn máa kú ni. Ó wá ń yà á lẹ́nu, ẹ̀rù wá ń bà á nígbà tó gbọ́wọ́ lé Yorùbá Nation tó kọ̀ tí ó kù. Àwọn tó mọ̀ dáadáa wọ́n wà. Ó kàn ń dùn wá nísìnyí pé àwọn tó mọ̀ yẹn, wọ́n ò tètè sọ̀rọ̀. Àmọ́ ìsìn tí wọ́n sọ̀rọ̀ yìí náà, ó bà ní kò tí bàjẹ́. Obìnrin tí àpótí ẹ̀rí gbé wá tó ní we write petition against Baba Akintoye and they have give us signal from Abuja, kìnìkan kìnìkan. Àwa mọ̀ pé Abuja lẹ̀ ń bá ṣiṣẹ́. Àmọ́ we knew that quite alright right from time. We knew that. Yes, I personally, I know that. Àtìgbà tẹ́ ti sọ̀rọ̀ petition tẹ́ ti fail ni mo ti mọ̀ pé these people are joker, they are jester. She is a jester. All of you following her are jesters. All what you are doing is mirage. Kẹ̀yà alákatakítí wọ̀nyí, Àwa mọ̀ pé you are all comedian, torí tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ókè nísìn. Inú ọ̀rọ̀ tí woman yẹn sọ, ó ní báwo ni ó ṣe máa print owó country tí wọ́n ì tí gbà? Ṣebí ìyá yín Onítìrí sọ pé àwọn ti gbà, àbí ṣé ẹ rí pé tí ń ta kóra yín bẹ̀ yẹn? Ìyẹn woman tí wọ́n send video ẹ̀ káàkiri ń sìn yìí, tí àpótí ẹ̀rí interview, ó ní báwo làwọn bàbá Bánjí Akíntóyè wọ́n ṣe máa open Reserve Bank fún country tí wọ́n ì tí gbà? Ṣóun ti gbàgbé pé ìyá wọn Onítìrí sọ pé àwọn ti gbà á ni, àbí ṣé ẹ̀ gbá yín tó àwọn ọmọ Yorùbá ni? Mad people all over the place. A ti sọ pé àwọn ọ̀wọ́n oríṣogbè, àwọn ara wọn ní ṣera wọn. Ẹ̀yin ara yín lẹ máa fúnra yín lógùn jẹ. Ẹ̀yin ra yín lẹ́ẹ̀ máa tú, ẹ̀yin ra yín lẹ́ẹ̀ máa tọwọ́ bọra yín fùrọ̀ báyìí, ẹ̀ máa kógbẹ́ bọ́tà ń di ara yín. Ẹ̀yin olóṣì dédé yìí, mad people all over the place. Ṣebí ìyá Onítìrí sọ pé òun ti declare, wọ́n ti recognize Yorùbá nation? Ṣèbó sọ pé wọ́n ti fún wa ní country wa? Ṣebí ìyá Onítìrí sọ pé a ti gbà á? Dóò àwa mọ̀ pé ó ń ṣeré, ó ń ṣàwàdà ni. Kàwa mọ̀ pé ó ní mental problem ni. Kàwa mọ̀ pé atẹ́gùn fẹ́ sí lọ́pọlọ ni. Àwa mọ̀, a mọ̀, yes, a mọ̀, but ṣé gbogbo èèyàn ló mọ̀? No. Kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀. Wúmà tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí nísìn, òun ló tún wá ń kà fáwọn ọmọ Yorùbá ń pé báwo ló ṣe máa ṣí Reserve Bank ìlú tí wọ́n ì tí gbà. Ǹgbà tẹ́ mọ̀ pé àì tí gbà, kí ló dé tí Dúpẹ́ Onítìrí wá ń parọ́ fáwọn èèyàn pa ti gbà á? Kí nìdí tí Dúpẹ́ Onítìrí tó fi ń parọ́ fún àwa ọmọ Yorùbá pé wọ́n ti gbóhùn ti gba Yorùbá nation fún wa? Ọlọ́run ti ṣe, Jésù olòṣì. Ojú tì mí o. Mo lè rẹ́ omi dẹ̀ bọ́ lójú mi. Kẹrin ayọ̀ la máa rí Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onídọ̀tí. Oh, kí nìdí tí Dúpẹ́ fi parọ́? Ǹgbà tẹ́ òkè, ǹgbà tẹ́yìn tẹ́ mọ̀ ẹ̀, ǹgbà tẹ́yìn tẹ́ tẹ̀lé tẹ́ mọ̀ pé kò tí ì gbà, tóun dẹ̀ sọ pé òun ti gbà, kí ló tẹ̀ sọ? Ah, mad people all over the place. Tí ó bá ṣe pálábòsì gan lẹ́yìn gan, ǹgbà tẹ́ mọ̀ pé Dúpẹ́ ò tí gba country kankan, ǹgbà tó sọ pé òun gbà, ẹ ti sọ pé, "Ah, yes ma, nǹkan tẹ́ ṣe yìí, ẹ ì tí gbà." Ìyá Onítìrí ó ní òun láṣìírí lọ́wọ́, tóun bá fún wa láṣìírí yẹn, ó ní Nàìjíríà máa pín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tó wá tá bá ṣe meeting, ó ní ẹ power kọ́ lòun fẹ́ fún ẹ, bàbá Professor Banji Akíntóyè lòun fẹ́ bá sọ̀rọ̀ direct. Ló fẹ́ bá sọ̀rọ̀ direct kẹ̀, báwo ló yẹ jẹ́? Ó ní ẹ information yẹn, ẹ òun ò lè fi sọ̀rọ̀ ọmọdé kìnnìkan kìnnìkan. Fine. Nígbà tó jẹ́ pàwọ́ àti ẹ̀gbà fún bàbá Professor Banji Akíntóyè, tá mọ̀ pé wọn kì í sọ̀dàlẹ̀ àgbàlagbà, a dẹ̀ connect wọn mọ́ Professor Banji Akíntóyè ní last year. Ìgbà tá a dẹ̀ connect ẹ mọ́ wọn, wọ́n béèrè àṣírí tó ní lọ́wọ́, ó ní ẹ kọ́ ṣe sùúrù, ẹ kọ́ ẹ ká ṣe petition ti wà ńlẹ̀ táwa fẹ́ gbé jáde tẹ́lẹ̀ fún referendum. Dúpẹ́ ní à tá bá ṣe referendum, pọ́ máa rí igi ẹ̀ kíníkan kíníkan.
Ìgbà yẹn kẹ̀dẹ̀ awareness yẹn hot, gbogbo ilẹ̀ Yorùbá ready àti lọ. Yes, mo láyọ̀ láti sọ fún yín bẹ́ẹ̀. Àtọmọdé àtàgbà, kò sẹ́ni tó fẹ́ ṣe election mọ́. Everybody is ready for the referendum, not until this jester woman came in. Ìgbà tó dẹ̀ dé, torí pé kí ìran Yorùbá, a kì í ṣe ìran tó máa ń fojú pa obìnrin rẹ́ tàbí fi pa ẹnikẹ́ni rẹ́. Kódà tó bá jẹ́ ọmọdé ló wá bá wa tó ní à póun ní ọgbọ́n yìí kẹjẹ́ ká lò. I can assure you, my Yoruba people will listen. They might end up not using the opinion, but they will give you the respect, they will give you the audience, they are gonna listen to you. That is who God created we Yorubas. Ọmọlúàbí ni wá, a máa ń pọ́nyàn lé, àpọ́nlé wà nínú àṣà ilẹ̀ Yorùbá. So ìgbà tó dẹ̀ dé, tó connect ẹ̀wọ̀n àbá ó ní ẹ petition, ok, ó ní ká abandon petition táwa ń ṣe yẹn, a need the referendum. Petition tí wọ́n kan wà tí wọ́n máa ṣe, tó bá ṣe petition yẹn, tá a bá rí 5 million, torí pé you never expect we are going to see it. Bóyá tó bá tiẹ̀ mọ̀ gan, bóyá 50 million ni kò bá ti béèrè, á tiẹ̀ ti pé, because ọmọ Yorùbá tó wà across the world, we are more than 200 million. Ní Brazil nìkan, ọmọ Yorùbá tó wà ní Brazil nìkan lé ní 100 million. Káwá Yorùbá tá wà nílé, we are more than 70 million. Brazil nìkan ní 80 ní, no, sorry, kọ́mọ Yorùbá tó wà nílé 70 million, Brazil nìkan ní eight, ní 100 million, 100 million plus. A sọ America, ká sọ Germany, a sọ Russia, ká sọ Australia, ká sọ Cape Town, káàkiri àgbáláyé, Yorùbá ló pọ̀ jù. As a matter of fact, tá a bá mú China, tá a mú India, bó tá a bá dá dúró, ilẹ̀ Yorùbá ó máa wà nù top five most populated country in the world. Yes, Fúlàní gan bẹ́ẹ̀ ni, torí tó bá sọ pé Fúlàní, àwọn Fúlàní tó sọ pé àwọn pọ̀ yìí, èdè oríṣiríṣi ni wọ́n bọ̀ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìgbà tí ó ní ẹ tá a bá ṣe petition yẹn, petition yẹn ti ṣiṣẹ́ as referendum, pé dẹ̀ tún ṣiṣẹ́ as a lot of things. Ok, ìgbà tó dẹ̀ gbé jáde, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ nǹkan tí mo fojú rí lórí ọ̀rọ̀ 5 million petition. Tẹ́yìn tẹ́ jẹ́ follower mi lè testify sí, tẹ́yìn subscriber mi lè testify sí, tẹ́yìn ìyá àti bàbá mi lè testify sí. Mo set up committee èèyàn 10, èèyàn kọ̀ọ̀kan dẹ̀ head èèyàn mẹ́wàá mẹ́wàá, so we are all 101. A dẹ̀ máa jáde látàárọ̀ dalẹ́. Bá ṣe ń ṣe nìyẹn tí petition yẹn fi parí. Mo mọ èyí tó jábọ́ lápò ara mi, kàtówó táwọn èèyàn kọ̀ọ̀kan tún fi support wa, gba 5,000, gba 2,000, kí nìyẹn ràn? Mo mọ èyí tó bọ́ láàrin mi fún ara mi. Ìgbà tá mo wá ṣe tán, a pe fóònù yá, fóònù ẹ̀ ò lọ mọ́. Ìgbà tó yá, tó máa padà get ẹ̀, ó ní ọ̀rọ̀ petition pé òun tiẹ̀ ń gbàwẹ̀. Ìgbà tá a kọ́kọ́ pè, kó tiẹ̀ sọ pé ẹ̀ ń pòun ṣàdúrà lọ́wọ́, ń pé báyìí báyìí, pé òun ò lè sọ̀rọ̀ báyìí, kíníkan kíníkan kan fi sílẹ̀, torí pé àìtí mọ̀ wá ẹ̀ ń gbà yẹn. So I believe pé ẹ̀mí Ọlọ́run ni ó ń lò lóòótọ́, tí a mọ̀ pé ẹ̀mí Onítìrí ni. Ẹ̀ kódà kẹ̀mí Onítìrí kó worse jù ju ẹ̀mí Sátánì lọ. Ẹ̀mí tó ń darí Onítìrí ó worse ju ẹ̀mí Sátánì lọ, ó worse ju ti Lucifer lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ fún wa pé a ṣá mọ̀ pé high status woman lòun, pé èèyàn ńlá lòun ní àwùjọ, pé òun wà very very connected, pé nǹkan tóun bá fẹ́ ṣe, ń pé òun gbọ́dọ̀ ṣe nǹkan tóun máa ṣe tí ọmọ á ròun bí ẹni tí ó serious, pé òun kàn fẹ́ fi wò bóyá àwa ọmọ Yorùbá ti ready ni, pé nǹkan tí petition yẹn kọ̀ wà fún nìyẹn. Kò rí mi ti fò lọ. Ó wà ní nǹkan tó fẹ́ fa gbọ́ mi sí omi ò tó lọ́wọ́ láàrin òun àti bàbá. Bàbá ní ká fílẹ̀ gbàngbà táwa ta jẹ́ ọ̀dọ́ ta bínú.
Wọ́n ní ká filẹ̀ pé ọmọ àwọn náà ni, pé ọmọ àwọn ni gbogbo wa jẹ́, ká má bára wa jà, kíníkan kíníkan. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ló wá gbé ọ̀rọ̀ declaration wá. Kí Dúpẹ́ Onítìrí tó gbé declaration wá, Dúpẹ́ ó mọ nǹkan tó ń lọ, ó kó mọ̀ pé Ọlọ́run ti ṣèyanu, kó mọ̀ pé a ti ní àwọn tí wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ láti gba country wa, kó mọ̀ pé assistant ti wá, ó dẹ̀ ti lọ jíṣẹ́ fáwọn ọ̀gá ẹ̀. So wọ́n ní kó declare. Declaration tí Dúpẹ́ Onítìrí ṣe yẹn, it is a treasonable offence. Ṣó mọ̀ túmọ̀ treason? Treason, tí yẹn bá wà guilty of treason, treason is the most worstest case in the world, the most highest case, case tó burú jáì jù, case tí ò ní ìdáríjì, case tí ò ní kankan, òun ni treason. Treason, as a matter of fact, in the history of Nigeria, látìgbà tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀, èèyàn kan sì ni ó fèsì treason rí. Àwọn ọmọ tí Dúpẹ́ Onítìrí kó lọ fún occupation, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn bí àwọn bíi 10 bí ọ̀ṣọ́, wọ́n fèsì treason case báyìí báyìí. Ẹni tó lọ sórí show Àpótí Ẹ̀rí tó sọ pé Bàbá Akíntóyè ẹ criminal offence ni tó bá ṣe Reserve Bank, ìtí Dúpẹ́ Onítìrí ṣe kan tó declare declaration, reclamation, occupation, is it not a treasonable offence? Is it not a treason? That is treason and felony. TF, treason felony. Ìbò nìyá yìí wà látìgbà yẹn? Ìgbà tí ìyá yìí sọ pé a ti gba country, tó ní kó lọ máa occupy, don't you know that is treason? Tí ó bá ń ṣe pálábòsì, olórí burúkú ni gbogbo yín tẹwà gọ́líbù tẹ́ ń tẹnubọlẹ̀ káàkiri. Ìgbà tí ìyá Onítìrí tó ń kọ́ sí treason, ṣé ńgbà yẹn ò sí láyé? Kábọ̀ sí ń bọ̀ sí gbogbo nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ ló wà documented. Bàbá ò dẹ̀ sọ pé àwọn ti ṣí báǹkì, wọ́n launch Reserve Bank ilẹ̀ Yorùbá ni, tó dẹ̀ wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wà ní money market, ó ti launch ẹ̀. A ní so much very soon ẹ̀ tó máa rí ní circulation, tó wà generally accepted. It is now generally accepted, generally accepted all over the world. Àwa ní nǹkan àṣeyọrí tó pọ̀ táwa ti ṣe, tá dẹ̀ ṣe ń ṣe. Kàwá yàtọ̀ sẹ́ni tó máa lọ type nǹkan, tó máa sọ di PDF, tó máa náà ń gbé document kiri. Ta ni ò lè type kó sọ di PDF? Kò sí. Ẹ wọ́n ti fún wa ní country wa, a ti gbà á. Jésù ṣe, Ọlọ́run ó ṣe. Ó mà ṣe o. Ọmọ Yorùbá, Yorùbá ò dẹ̀ gọ̀ báyìí o. Kàwọn ọmọ Yorùbá ò dẹ̀ gọ̀ o. Mo mọ̀ pé ìfẹ́ àníní jù àti pé àwọn kan wọ́n ti lọ tọwọ́ wọn bọ́ ṣọ̀lọ̀. Ẹ wò ó, àfàìmọ̀ wọ́n ní ìtàkùn tó bá ní kérin máa wẹ̀ lódò, tòun tẹrin ni wọ́n jọ ń lọ. Gbogbo yín la lórúkọ yín, ta ní phone number yín. Tó bá ti ń gbé ìyá Onítìrí báyìí, gbogbo yín lọ́wọ́ máa kó tẹ̀lé. This stupid woman jáde, àwọn ti petition Bàbá Bánjí Akíntóyè, ẹ kíníkan kíníkan. Where are you?
Nígbà tí ìyá Onítìrí tó ń commit treasonable offence, treason tún le ju tẹ́ ń sọ yẹn lọ o. Country tí wọ́n ti gbà, you made a declaration occupation. Ah, ẹ fẹ́ lọ fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Ẹ̀yin ọ̀dọ́, màá wẹ́ kí inú mi ti ẹ̀dùn pé 95% àwọn youth àti àwọn ọmọ Yorùbá, wọ́n ti padà lẹ́yìn ìyá Onítìrí nígbà tí wọ́n ti rí pé onírọ́ ni. Kí irọ́ ìyá Onítìrí ò ń ṣe irọ́ tó bò rárá, nǹkan tó fojú hàn ni. One of the quality of a leader, quality, one of the quality of a leader is forgiveness. Is forgiveness. Ìyá Onítìrí, ó claim pé o bá bàbá sọ̀rọ̀ àṣírí, o pé o gbọ́ níbòmíì. Àṣírí tó bá bá bàbá sọ tó gbọ́ níbòmíì, sọ ní sọ kí gbogbo ayé gbọ́. Olójú dúdú, abóra ní cancer ṣíọ. Àṣírí tó bá sọ fún bàbá tó lọ gbọ́ níta, sọ ká gbọ́, sọ síta kí gbogbo ayé gbọ́. Torí pé o ti mọ̀ pé ẹ wòyá Onítìrí yẹn, ó máa tó bá use èèyàn, á dump ẹ̀. Tó bá ti rí anybody tó gbọ́n báyìí, kò ń fẹ́ ẹni tó bá gbọ́n sàkání ẹ̀. Ẹni tó bá ti rí pé ó gbọ́n báyìí, á lè dànù. Toró ti mọ̀. Òkè ẹ wo àwọn bàbá wa Fatai Ògúnríbidó, ìyá wa Janet Fáṣakin, bàbá wa Gani Alágbàlá, bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Ayílóge, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bàbá wa Òkè bí ọ̀run. Ó ti rí pé àwọn yẹn gbọ́n, ó mọ̀ pé àwọn eléyìí máa da mission òun rú, kó sideline wọn, kó gba penalty fún wọn. One of the quality of a leader is forgiveness. Gbogbo ayé, gbogbo ọmọ Yorùbá káàkiri all over the world, wọ́n bẹ̀ ìyá Onítìrí. Ọ̀pọ̀ ń pé bàbá Akíntóyè ò ṣe Dúpẹ́ Onítìrí. Wọ́n tún jáde openly, wọ́n tún bẹ Dúpẹ́ Onítìrí. Ó ní láyé sẹ́ẹ̀, àfi kọ́ mórí wá kọ́ mọ́rùn wá. Ó ní tóun àti bàbá Bánjí Akíntóyè bá fojú ríra tàbí táwọn bá sọ̀rọ̀, bàbá Akíntóyè máa kú. Ó sọ náà, ó fẹnu ara ẹ̀ sọ openly, ó sọ lórí media. That means àwọn ò lè jọ ṣe láéláé. Àṣírí tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni pé torí pé ó mọ̀ pé irọ́ lòun gbé dání, ó dẹ̀ mọ̀ pé àwọn bàbá ẹ̀, they are very very vast, they are vast, they are intelligent, they are good observator. Ó mọ̀ pé máa observe òun, wọ́n máa mọ̀ pé irọ́ lòun gbé dání, àṣírí òun dẹ̀ máa tú. Iṣẹ́ 285 million tó dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ó máa bàjẹ́. Olòṣì, aláwòkù obìnrin. Ilé ta bá fi tọ́kọ́, èrì ló máa wó. I expect you to know that. Ilé ta bá fi tọ́ mọ, èrì ló máa wó. 285 million tí wọ́n gbé fún ẹ, ṣó tí rò pò ní ná tán ni? Onítìrí, ó máa ná tán. Ṣe bí wọ́n náà bímọ, bó tiẹ̀ jẹ́ pé bàbá kan ọmọ kan ni, tó ń ṣú káàkiri, tí ó ń bímọ kiri bẹ́ẹ̀ ní ṣùgbẹ́ sí tọ́lẹ̀ tọ̀tọ̀tọ̀. As a matter of fact, Dúpẹ́, you have to be very very careful, torí pé very soon legal action will take place. Wọ́n máa gbé ẹ. A ti ṣe disclaimer pé we don't know you. I'm also using this moment to make a disclaimer to the international communities, to the international communities, UNPO, UN, AU, Etc. We are now making a disclaimer that Dupe Onitiri, parading herself as a ghost or masquerade, claim to be fighting for we the Yorubas. We are using this moment to make a disclaimer that she is no longer part of us. Whatever offense she committed, she should be dealt with. She should be punished accordingly. We heard her make a false declaration of a nation which we knew nothing about. We heard her trying to make occupation. We saw her parading herself, claiming she wants to occupy, which we knew that it is an act of terrorism in an incumbent government. Because of this, and we heard that she is now going for occupation to make an interim, we use this moment to say we don't know her. A fi àsìkò yìí fi sọ fún ẹ̀yin ìjọba àgbáyé pé Dúpẹ́ Onítìrí tó ṣe ayédèrú declaration, àwa ò mọ̀ rí. A tún fi àsìkò yìí fi sọ fún international community pé ẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí, ó ti jáde láàrin wa. A dẹ̀ gbọ́ tó sọ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, òun fẹ́ dá àwọn ọmọ Yorùbá síta kó wá lọ máa ṣe interim, kó máa occupy. We don't know anything about it. We the Yoruba people, we are well cultured. Ọmọlúàbí làwa ọmọ Yorùbá. Gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe yẹn, ó ń ṣe lápò ara ẹ̀, ó dẹ̀ ń ṣe káwọn ìjọba àgbáyé kí wọ́n lè tag wa as agbébọn pa ni. She is no longer part of us, kò kí ń ṣara wa mọ́. Ibikíbi tó bá ti lọ dáràn, bóyá ó fẹnu dáràn ni, bóyá ó lọ hùwà ọ̀ràn, ẹ bá wa mú ṣíkún kẹ́ fi ọwọ́ òfin gbé. We don't know her. She's no longer part of us. This is a disclaimer, torí pé nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe yìí, ó fẹ́ jẹ́ kí ìjọba kí wọ́n gbé embargo lé wa, kí wọ́n pè wá ní agbébọn pa. Tó bá dẹ̀ ti gbé embargo lé wa, kó máa pè wá ní tẹ́. Mi ò fẹ́ pè tán nítorí terms and conditions orí platform yìí. Ó fẹ́ jẹ́ kó tag wa as agbébọn pa. We don't know anything about it. Ó mọ̀ kí tó bá gbé embargo lé Yorùbá Nation, a ní lè ṣe anything mọ́ all over the world. A dẹ̀ ti gba Yorùbá Nation, ó máa nira díẹ̀, kò ní rọrùn bá a ṣe ń gbà yìí. Mo láyọ̀ láti sọ fún yín wípé Ọlọ́run Ọba ti ń ṣèyanu báyìí báyìí. We are making a very big progress by now. Ẹni tó bá tún ṣì wà ń tẹ̀lé Dúpẹ́ Onídọ̀tí is left to that type of person, is left with him or her. Àwọn tó wà ní àkóló ọlọ́pàá báyìí tó charge wọn fún treason, àìtí gbọ́ kankan. Dúpẹ́ Onítìrí ò ṣe bẹ́ẹ̀ nípò òun mọ̀ wọ́n o. Òun dẹ̀ ló rán wọn ṣẹ́ kọ́ lọ occupy. Òun ló rán wọn níṣẹ́ dé tòrutòru. Ọwọ́ wá tẹ̀ wọ́n tán, Dúpẹ́ Onítìrí ò dá sọ̀rọ̀ wọn mọ́, nítorí pé ó ti lò wọ́n fún nǹkan tó fẹ́ lò wọ́n fún. Nǹkan tá à ń sọ nìyẹn wípé ó máa lò yàn, ó máa dump èèyàn. That has been her character. Àwa ò dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ tiẹ̀ kẹ́ má tẹ̀lé, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ bá ti ń dágbére nílé pé fẹ́ kúrò nílé, ẹ jẹ́ kó máa mọ̀ pé Dúpẹ́ Onídọ̀tí lẹ́ǹtẹ̀lé, kò kí ń ṣe bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Àti bàbá Professor Adébánjí Akíntóyè, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mú nísì tó wà lákòlò ìjọba, àdúrà tá ń gbà ní pé kọ́ mọ́ wá guilty, torí tó bá wà guilty, kọ́ ń lọ pa wọ́n nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tó bá dẹ̀ ti wà guilty fún treason, wọ́n máa lọ pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àìdá kọ́ da acid sí wọn lára kí yẹn jẹ́ tó máa fi kú tán, tàbí kọ́ yìnbọn pa, tàbí kọ́ lọ yẹgi fún ẹ. Nǹkan solution treason nìyẹn. Tó yẹ láyé sọ fún yín wípé ẹ yẹra fún onídọ̀tí. Nǹkan tó nídọ̀tí ṣe nínú ẹgbẹ́ APC, òun ló fẹ́ wá ṣe nínú struggle Yorùbá Nation. Àmọ́ nítorí pé Yorùbá Nation kì í ṣe ẹgbẹ́, ó jẹ́ movement, ló fà á ní Dúpẹ́ Onítìrí ò ṣe rọ́wọ́ yọ. If not, a ti da Yorùbá Nation rú jù báyìí lọ. Rabaraba nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe, ó sì wà ní OPC dọ́là. Torí 285 million, owó tó jẹ́ pé tí Dúpẹ́ Onítìrí bá tọrọ lọ́wọ́ Chief Sunday Igboho gan, wọ́n lè fún bí tọ́lọ́run kẹ́ wọn dé. Mo fi Ọlọ́run búra fún yín, Chief Sunday Igboho lè fún. Túkẹ̀mí ń sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ ẹni tó ń pè ní Chief Sunday Igboho. Ìyàtọ̀ wà nù ẹni tó ní ṣéńjì lọ́wọ́ àtẹni tó jẹ́ pé kò sí iye tó fẹ́ ná tí ò lè rí ná láyé yìí. Ẹni tó jẹ́ pé as far back as 2009, 1997, 1998, 1999, 2000 ló ti ń lọ sílùú òyìnbó, ló ti ń ralé sílùú òyìnbó. Wọ́n nílé kan ní Canada, ilé yẹn worth 1.2 billion. Tó bá dàbí rọ́, ẹ̀yin tẹ́ bá mọ àwọn tó súnmọ́ wọn, kọ́dẹ̀ ti ra ilé yìí láti bí 2008, 2009. Ẹ wà ti gbà yẹn, èèyàn tó ti ra lé bíi 1.2 billion ní 2009, Ọlọ́run ló fún lówó. Ọlọ́run tó fẹ́ lò ó dìdí pump owó yẹn fún wọn débi wípé kò sí iye tẹ́nìkan lè fẹ́ fún wọn tó máa jọ wọ́n lójú. Ẹni tó lè reject $500 million, that is also one of the qualities of a good leader. He did not want to sell his people. Ẹni tó wá sell people ẹ̀, òun lẹ́yìn wá ń tẹ̀lé. Lóòótọ́ máa ń sọ wọ́n ní ọ̀nà tó lọ sọ́run rere tí ń rìn ni, ṣùgbọ́n náà tó lọ sínú náà ó fẹ́ gbalaja. Àgbà tó bá dẹ̀ lómi nínú kò kí ń pariwo. Ẹ̀yin náà ẹ wo Dúpẹ́ Onítìrí, á wá sórí live program, á máa ṣépè, á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò jẹ́ kí leader máa sọ. Ẹ bá mi wá just one day tí Professor Adébánjí Akíntóyè tí wọ́n ti ṣépè fẹ́ni ẹni ọmọ Yorùbá ni, ẹni ni mo pè o, kò ṣe pé nìkan ẹni ẹ lè rí. That is a good quality of a leader. That is one of the qualities of a good leader. Ẹni tó sọ pé àwọn sue bàbá Akíntóyè fún pé wọ́n sọ pé àwọn ń ṣí Reserve Bank, ẹ mọ̀, ok, lóòótọ́ kí irọ́ lẹ pa mọ́ wọn, ṣùgbọ́n ẹ̀sùn nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe ó ju nǹkan tí ẹ sọ pé wọ́n pé bàbá Akíntóyè ṣe yẹn lọ. Treason nìkan tí Onítìrí ṣe yìí, ìjọba ò dẹ̀ mú. Mo sọ fẹ́yìn kan nígbà kan, mo ní system tí Abíọ́lá ti train Abíọ́lá tó ti train Onítìrí fún, system yẹn ni Onítìrí sì ń lò. Kò dẹ̀ mọ̀ páyé ti advance jù yẹn lọ. Ẹwà Abíọ́lá, gbogbo nǹkan tí Abíọ́lá ṣe ní tenure Babangida, ǹjẹ́ Babangida kí ó ṣe anything fún? Kò lè ṣe kankan fún, torí pé òun ló ń ṣiṣẹ́ fún, torí pé ọjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kéèyàn kan wá jáde kó máa commit treason offence, kíjọba máa sọ kankan nípa ẹ̀.
Ó láwọn ọmọ Ìgbò kan ní time kan, tẹ́ bá rántí, bí early last year, tí wọ́n ń parade àwọn tó ń gbé sí ẹ̀ náà káàkiri, bí àjọ Wednesday, ẹjọ́ Thursday kọ́ ni tọ́ni tó bá di Saturday pé àwọn fẹ́ declare Biafra. Ó sọ níjọ́ Thursday, ìgbà tó máa fi di ìrọ̀lẹ́ Friday, òkú wọn la rí tí newspaper show. Àwọn ọmọ Ìgbò tó wà nígbó nìyẹn o, tọ́nà àwọn fẹ́ declare Biafra land. Wọ́n sọ níjọ́ Thursday, ní alẹ́ Thursday, kíjọba pa wọ́n ní ìjọ ìrọ̀lẹ́ Friday ni wọ́n ṣòkú wọn. Wọn ì tí commit ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ commit ẹ̀. Treason offence kú ni. Onítìrí wá declare nation, ó ní kó lọ occupy, kí wọ́n reclaim, kó ṣe gbá, kó ṣàwo without any document. It is a treasonable offence. Kí wọ́n òpònú tó ń sọ pé bàbá Akíntóyè kí ni gbá kankan àwo kan yìí, ṣó sì láyé ńgbà yẹn? Onítìrí ló tún ti sọ fáwọn pé kó wá ṣe interim, pé kó jáde, kó ṣe gbá, kó ṣàwo yìí, kó rí yẹn. You are all gullible people. Kí ló dé tẹ́pẹ̀ èèyàn tí ẹ máa rótìtọ́ ọ̀rọ̀ báyìí tẹ́ẹ̀ní fẹ́ sọ? Ẹ wò ó, a ní rí jù báyìí lọ. Once again, my name is Williams Olúwatósìn, aka Mass Burial, aka Mass BTV, aka Alógúnmáṣíkà, ọmọ Ògúnbíyì. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, tẹ jókòó tẹ bá wa wò ó. Á tún máa pàdé. Ẹ fẹ́yìn tẹ bá wà fúngbà àkọ́kọ́, ẹ bá wa like, ẹ comment, ẹ subscribe, kẹ bá wa share, nítorí pé tẹ bá share show yìí sẹ́lòmíì, ẹlòmíì lè wò kó come back to their right senses. Ẹlòmíì á wò, á come back to right sense, á mọ̀ pé gbogbo òṣì tóun ṣe lẹ́yìn ìyá Onítìrí yẹn kò worth ẹ̀. Yes. So once again, my name is Williams Olúwatósìn, aka Mass Burial for all our leaders, aka Alógunmáṣíkà. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Don't forget to subscribe to our YouTube channel, Mass B TV. Our second YouTube channel is Mass B Media. Our Facebook page is Mass B TV, Mass B TV and Mass B TV 5. And follow us on TikTok, Mass B TV. Our Instagram handle is Mass B TV. Check us on all social media. We are Mass B TV. Just follow all the Mass B TV that you see on YouTube, Facebook, Instagram and TikTok. God bless you. I love you all. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Bàbá Akíntóyè, iṣẹ́ yín tẹ̀síwájú.